Àwa ò ní gbà. Èmi ò rí nǹkan kan tó jáde látọ̀dọ̀ wọn ní bíbí, ní títọ́, ní wíwí, ní sísọ, ní wàásí, ìlà ṣá àfàwù. Àwọn kan mọ ẹ̀sìn wo wọ́n kọ ẹ̀sìn yí padà, àmọ́ tòun ti bẹ́ẹ̀ sẹ́ àárín yín bá sọ̀rọ̀, àwọn Ìlọrin náà lárí bá wí. Ọ̀rọ̀ náà tóbi láwọn ẹnu wa ni. Ẹ wo RMQK tí kálukú wá ń jà sí, tí bàbá lágbára omi gbé lórí, tí wọ́n ń torí ẹ̀ ta sí Mufuti. Ẹ̀yin àti Mufuti sàtánà máa bẹ́ẹ̀ na thara wa thuraya. Bàbá n ti ń bẹ láàrin ẹ̀yin àti Mufuti, bàbá òní jẹ́ tí Mufuti ó rí tí ó fi dá yín lóhùn láyé. Ṣé ẹ̀yin ka comment ni? Bẹ́ẹ̀ bá máa ka ìsìn káwọn ọmọ yẹn máa bá yín ká gbogbo ntẹ̀ ń yẹn kẹ́ máa wo àti bí tí wọ́n ń gbé gbogbo àwọn fídíò yín sí. Ẹ̀yin ká ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Ìlọrin. Ẹ̀bọ̀n wọ́n fi sẹ́yìn ní bàbá lágbára omi. Kí ló dé? Ẹ̀sìn tẹ̀sìn Islam, wọ́n sì ń bá yín, wọ́n sì ń ẹ̀sìn pariwo àwọn alùsùn náà alábòsí ni wọ́n. Ní tí ò yé yín ni pé bàbá wa Mufuti, Ọlọ́run sàlékún dáadáa wọn, wọ́n tọrọ, wọ́n ṣe apology openly. Lam nasma wa lam nara ahadan min ulama'i al-Yorubawiyyin, ní gbogbo àwọn àfáànù duwati al-Yorubawiyyin lápapọ̀ kó ṣe ní sẹ́kì kọjá kọ́dà àtàfà alùsùn náà láwọn kìbá wọ́n máa lọ́rọ̀ lọ́rùn báyìí, wọ́n ní jáde. Talẹ́ni náà tọmọ tán man zalazi man sa àkàtù man tani zalazi talẹ́ni náà ẹ tọ́ka rẹ̀ sí wa. Man sa àkàtù tí ò ní mistake, tí ò ní ṣe mistake, talẹ́ni náà. Wọ́n máa ń lahu husina faqat, ẹ sì tún tọ́ka rẹ̀ ẹni tó yẹ pé husina gbogbo tí ń wù níwà dáadáa ni ọ̀la ìdá. Wọ́n á ń bá yín wípé ọmọ kékeré bá jáde, ẹ sọ̀rọ̀, ẹ lẹ̀ ní sáìsì wọn lọ. Bàgbàlagbà bá sáré, ẹ ṣe ẹ bùjẹ hàn bí àṣà bàbá mufti. Bàgbàlagbà bá jáde, ẹ bùjẹ hàn. Bọ́mọdé bá ọkùnrin bá jáde hàn, obìnrin ẹ ṣe wọ́n ṣe yín ni. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà? Ẹ bùjẹ lọ́jọ́ orí yín dé. Kọ́dà àwọn tá a kékèké yìí, Ọlọ́run ti kó àwọn tó kójọ fún yín pẹ̀lú àwọn ọ̀nà gbàtẹ́ ìgbà kójọ. Kí tún wàhálà fún ara yín lẹ wí. Iṣẹ́ kí lẹ ń ṣe tẹ́ nílé epo? Ẹ sọ sẹ́tẹ̀ ń ṣe tẹ́ nílé epo. Àwọn ilé tẹ́ ẹ̀kọ́ ẹ sọ gbogbo ẹ ti dàrú nígbà yín lójú àbí kíni? Ẹ ti jẹ lọ lánàá, òní ti change. Àfi kẹ́ ní dúrí máa dárí kéfà máa dára, dúrí máa dárí kéfà máa dára. Nígbà bá ti kúrò níbi tí ọ̀dà kan tó ti bọ́ síbi dáadáa, àfi kẹ́ ẹ dára máa dáa. Wá ìlà yanalu kalkhiz. Gbogbo èèyàn níyùn, ẹni tí ó bá ti kúrò níbi tígbà tí lóhùn sí náà, ibi tígbà tó bọ́ sí dáadáa kọ́ bọ́ bẹ̀. Yanaluka yúdírì kú kalkhiz yù, àbùkù ní ọmọ lépa báyàn káàkiri. Tọ́ wọ́n sì tún ní Kwara bàbá yìí gan ti wá. Wọ́n ní Ìkọ̀tún, wọ́n ti fún mi ní kíní, wọ́n ní Kwara náà lẹ ti wá. Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ má bínú kún ti sọ́ọ̀rì ti Sàtárù wọn. Òun náà àwọn ògbóǹtarìgì tí ń bẹ̀ẹ̀ sí Ọlọ́run bá jẹ́ òun ló wà. Walizaman ala kulli muslim aw kulli alimin aw kulli da'in an yuhaththira an-nas. Túláàsì ni, ọ̀ràn yẹn ní fún gbogbo ẹni tí máa ń pèpè níwọ̀n bá sójú ọ̀nà tọ́lọ́run. Àwọn tó bá rí pa aláburú tó bẹ̀sì jẹ́ lélẹ̀, kọ́ máa hathara an-nasa minhu, kọ́ máa sọ fún àwọn èèyàn pé ẹni yìí aláburú yẹn mọ́dọ̀dọ̀ ẹ̀ o. Ọ̀fọ̀ ogun ní wọ́n mọ̀ fi ṣe fáàrí, ní wọ́n mọ̀ pe àwọn èèyàn kò fẹ́ sí yàtọ̀ láàrin ẹ̀rọ wàhálà tí ń ṣe lábẹ́òkúta àtàwọn bòmí. Wọ́n mọ̀ ní àwọn afáwọn ológun náà sì làwọn àwọn onáà ń pẹ̀lú ológun bí ibà sẹ́yìn burúkú yìí. Àwọn yàrá kọ̀tún Kwara tí ẹyọ kan tẹ́ mú jáde náà tún babalágbára omi yìí ẹ tí ń jókòó rẹ̀. Wọ́n á sọ fáwa pé ẹ jẹ́ ń pílẹ̀ ọ̀rọ̀ babalágbára omi. Babalágbára omi, ẹ wo kọ̀ǹgan, ó sàn irritating. Alágbára omi, ṣé èyí ó kọ sílámù nìyún? Mùsùlùmí kan gbọ́dọ̀ máa jẹ́ lẹ́yìn ẹgbọ́n tí bàbá yìí sọ.
Aké ní sàárè wọn kò sí ọmọ Ìlọrin kan àtọwọ́n ìwà ní gbogbo ọmọ Ìlọrin.
Everybody ló wá ògiri wá ní ajá tí kò wá ìdílé tí ọ̀dọ̀ wa wá májàlé wọ́n tó lè Yàtọ̀ sáwọn àwọn ẹ̀ka.
yàtọ̀ sí àwọn ìran yìí.
Èyí ń kí wọ́n á ní aburú tó mẹ́mẹ́ eléyìí, kí lábùkù tí mẹ́mẹ́ èrò ìtẹ̀sẹ̀ máa fi èyí ń jábùkù wa tó bá fi lè jábùkù wa gbogbo lẹ́yìn Yorùbá àbùkù lọ́jọ́ fún wọ́n ń wù l'Abẹ́òkúta ní Ìkọ̀tún yín, ṣe ẹ̀wù mẹ́ni, ṣe ẹ̀wù Ìkọ̀tún tí wọ́n ti bí yín, ṣe ẹ̀wù jáde lẹ́lẹ̀ olú ní tẹ̀wù jáde àbí tó lùbù ní ewé orí omi tẹ̀wù lẹ̀lẹ̀. Ìbàdàn àtọ̀húnrìn wà láwọn náà, Ọ̀yọ́ àtọ̀húnrìn wà láwọn náà, Èkó àtọ̀húnrìn wà láwọn náà, Ilé Ifẹ̀ àtọ̀húnrìn wà láwọn náà, Òṣogbo àtọ̀húnrìn wà láwọn náà. Talent tó wù bẹ́ẹ̀ kó wá náà ni bọ́n bá kó àwọn fọ́fọ́fọ́ fadá sílẹ̀. Ẹ sọ tó dúdú àtọ́ tẹ́ ń pé àbọ̀nù mi là tẹ́ ń pé láwọn tí wọ́n bí ẹ sọ táwọn kárí wọ́n ti wá tí wọ́n wúlẹ̀ níjọ́ ni ìjọmọ̀ Ìlọrin ẹ̀rọ akó wá láti ibìkan, wọ́n ṣe kìnní kan, wọ́n ṣe gbá níbi tá ti sẹ́tù sí more than 200 years lẹ́ ń pè ní àtọ̀húnrìn wa ni tẹ́yìn wájú ewu. Wọ́n ń sọ kẹ́ sọ̀rọ̀ mímọ̀, wọ́n ń sọ kẹ́ sọ̀rọ̀ mímọ̀, ẹ̀rẹ́ rí mú wá gbogbo bí tí kálukú fún yín, ẹ̀rẹ́ rí mú wá. Ẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọgbọ́n rí ẹ̀yí Kùránì ẹ̀ níríkà àwọn májálásì yìí wọ́n níríkà. Ẹ̀ lọ́ọ́ fi wọ́n sílẹ̀ kéwú gidi, ẹ lọ́ọ́ fi àwọn ọmọ àwọn ẹ̀yìn tẹ̀ máa wọn lọ́dọ̀ wọn náà ń tẹ́ fẹ́ káwọn ọmọ yẹn yà nìyẹn. Ẹ sáyẹn háìsì yín, ẹ̀yin alásàlá tún tẹ̀ ń jòkó tì wọ́n ẹ̀rí bàbá yìí sáná báyìí.
Tí wọ́n lọ rọ́lù Islam. Tẹ́ bá jẹ́ ìkan lára wọn, ẹ jáde kẹ́ declare ara yín, káwọn yóò lè mọ bí wọ́n ṣe ámàlà yín. Bẹ́ẹ̀ ọba fàlẹ̀ jẹ́nà, ẹ fáwọn èèyàn lọ́rùn lẹ́ẹ̀jẹ́ mọ́ fàlẹ̀ jẹ́nà ní ọ̀run. Èmi ò rí bì kan láyé wọ́n mọ̀ bu yín náà ni tó ń ti bẹ́ẹ̀ ẹ̀ mara. Bẹ́ẹ̀ bá ń kun irun eré yín tẹ́ ń kun tó dúdú tẹ́ ń kun, ẹ tún kun tọ̀hún náà ni, ẹ tún kun tọ̀hún náà ni bàbá. Wọ́n wí táìmù ẹ̀ ń bú professor, kí ni wọ́n sọ? Dédé tí wọ́n wí ẹ̀yin àgbàlagbà méjì ni. Tó tẹ́ ẹ̀ bá mọ àwọn àfa wa nù. Ìkọ̀tún yín ó ṣẹ̀ wá kí wọ́n láyé ẹ̀sìn súnmọ́ bẹ́ẹ̀ wọ́n ní ọmọ kékeré ní máa ń sèyàn àgbé sèyàn. Ẹ̀yìn tuntun pé tí ìdàgbà kọjá tí bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yìí sà, ẹ wà mú, ẹ wà múra, ẹ máa sọ̀rọ̀ sí everybody, ẹ kàn máa àgbàlagbà tẹ́ ẹ jẹ́ òjẹ́ ọmọ bí yóò ti máa pùtì àwọn ọ̀rọ̀ náà. Ẹ wà rò pé bóyá ẹnìkan sọ fún mi ọ̀rẹ́ ìgbà báyìí ti sọmọ tari, àfi ká bí wọn, àfi ká bí wọn. Ẹ káwọn àfa wọn máa ṣe screen àwọn àfa pé ìwọ ọ̀gbọ́dọ̀ tún ṣe wáàsí jáde mọ́ nínú kọ̀rọ̀ yàrá rẹ̀, wọ́n bá ṣe wáàsí. Kí ni ṣe yín?
Ilé ẹ̀gbá níbẹ̀ lọ ni.
Àǹsó ìtẹ̀ ẹ̀gbà ọba wa lọrin, kí ló ní mí ní? Ẹ gbọ́ pé Fúlàní ń bá Haúsá jà, Haúsá ń bá Yorùbá jà lọrin.
Ìjẹ̀bú ọ̀bẹ lọ.
Ìjẹ̀bú wà lọ.
Àjìyàn tẹ́sí mọ̀ pé lọrin ìlú àlùbáríkà nù, gbogbo tó kójọ tó parapọ̀ sí lọrin pátápátá, khiratul qaba'ili wal ansab, gbogbo tó parí, àwọn tó dáa jù nínú Fúlàní, àwọn ni wọ́n ṣẹ́tù sí lọrin, àwọn tó dáa jù nínú Yorùbá, àwọn ni wọ́n ṣẹ́tù sí lọrin, àwọn tó dáa jù nínú Ìjẹ̀bú, àwọn ni wọ́n ṣẹ́tù sí lọrin, tí wọ́n fẹ́sìn ṣe. Eléyìí tí ń wí kì í sọ̀rọ̀ rí. Kódà àwọn tí wọ́n ṣẹ́tù sí lọrin, tí wọ́n wá kéwù lọrin jọ́nà lọ́hùn, àwọn tí wọ́n dá, tí wọ́n lẹ́sìn Ọlọ́run sí, àwọn tí wọ́n wá òní, wọ́n sá ìsá ìwà rẹ̀sìn ṣe ni wọ́n fi wá lọrin ní kó wọn ò fi lọ mọ́. Ìlọrin ló gbà wọn láyè, gbà wọn láyè ẹ̀sìn. Ìlọrin ló gbà wọn láyè, ó gbà wọn láyè wáàsí. Ìlọrin ló gbà wọn láyè, ó gbà wọn láyè wà. Kó wá wọn sẹ́sìn bọ́lọ̀ ti fẹ́, bá nábì ti fẹ́. Gbogbo àwọn tó sẹ́tù sí Ìlọrin tẹ́yìn kan, èèyàn ará àtẹ̀gbá ń bẹ ńlọrin, àwọn tó dáa tí wọ́n lẹ́sìn Ọlọ́run ṣe, wọ́n wà lọrin ni. Kò sówó ńlọrin, kò sí iléeṣẹ́ ńlọrin, ilẹ̀ kòkó kòkó ewu ńlọrin pé ẹ ọba fẹ́ lọ́lọ́rin kọ́ lọ́ọ́ dálẹ̀ kòkó, kò ní hù jáde. Ẹ lọ́dọ́rin kọ́ lọ́ gbin àgbọn, kò ní hù jáde ńlọrin. Hatal ẹ̀ obì gbogbo kò ní hù ńlọrin. Tábà ni wọ́n lọ dákó ńlọrin. Iléeṣẹ́ òní wọn bẹ ńlọrin tí ò bá yí bàbá yìí. Gbogbo àwọn tẹ́yìn dákọ ni, àwọn ará Ọ̀yọ́ ni, àwọn ará Ìbàdàn ni, àwọn ará Òṣogbo ni, àwọn ará Ìjẹ̀bú ni, àwọn ará Àtẹ̀gbá ni, àwọn kìnìkan ni, àwọn kìnìkan, gbogbo àwọn tí wọ́n sẹ́tù síbẹ̀ wọn ni àwọn khiratul qaba'ili wal ansab, àwọn tí wọ́n dájú nù wọn, ẹ lọ wù wọn látòkè délẹ̀. Àwọn tí wọ́n láti Ìjẹ̀ṣà, àwọn tí wọ́n láti Iléṣà, ẹ lọ wù wọn, àwọn ni wọ́n mọ̀ jáfa lù dóní. Tó gbé àwọn tí ibi tí rahamatu Ọlọ́run, àwọn ìkẹ́ Ọlọ́run tó sọ̀kalẹ̀ sí láàrin ìlú kọ̀ọ̀kan, àwọn ni wọ́n wá ń kéwú lọrin. Kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Ìlọrin jùlú wọn lọ. Ní tí Ìlọrin kọ́ wọn nínú ẹ̀sìn tí wọ́n rí sí ìfẹ́ òun ni wọ́n gbìn sáwọn ọmọ wọn lọ́kàn. Kó tó di pé àwọn tí wọ́n ń bà lọrin jẹ́ ló kọ́ nínú àwọn ọmọ Ìlọrin lónìí. Àwọn máa lè lápè wọn, àwọn máa lè tọ́rẹ́ ni. Kì í ṣe pé ẹni tí wọ́n fa bẹ́bí nìkan tí wọ́n bí síbòmí nìkan lọ máa lè. Ẹni tí wùwà táwọn òbí rẹ̀ wọ́n máa lè ní. Ẹni tí ń ṣe tí Islam ò ṣe, tí Islam ò gbé wá, tí ń pè, tí ń propagate irọ́, ọmọ àlè ẹ̀sìn Islam ni. Èyí tá sì rí yóò bù tẹ́ máa ń nanu sí kíní, tẹ́ máa ṣe yánmọ̀yánmọ́ káàkiri, kí lẹ fẹ́? Ẹ bá ṣe fẹ́ hàn, ẹ̀ hàn kẹ́ ló kọ́ dáadáa, kẹ́ wo àwọn èèyàn ṣe hàn káàkiri lásìkò sí. Ó ti easy. Tó bá fẹ́ hàn, sọ dáadáa. Tó bá fẹ́ hàn, ṣàìdá. Méjèèjì náà ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, méjèèjì náà ní ó sì gbà. Torí ilé méjèèjì náà ní bẹ ní malijanna inna sábàá amaluka, iṣẹ́ tó ṣe bá aljanna ni yudkhiluka fiha, bí tí ó fi ọ sínú. Wa inna sábà amaluka náàrọ̀ yudkhiluka fiha. Wáyé pé náà sì ni méjèèjì ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, méjèèjì lọ dálẹ̀. Iṣẹ́ yẹn láì tí ì kú yín nísìnyí, irú èwo lẹ̀ ń wù bàbá yìí? Ẹ sì máa sọpọ́tì ẹbọn gbogbo gbà. Àwọn wíta ìwé ẹni ẹ sọ̀rọ̀ àdó, ẹ sọ kíní kan kí n tí ọmọlẹ́kẹ́ wu tí problem ti ṣẹlẹ̀ ní ni, sọmọ ìlú tí problem ti ṣẹlẹ̀ ní ni, kí ni tẹ́ ẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀ náà? Do you have any problem with Mufti? Go and settle it. Àbí why are you disturbing people? Kí ló tẹ́ ń disturb Islam, tẹ́ ń disturb ara yín? Ẹ kí ló dé? Ẹ máa tara yín. Àwọn ọmọ tẹ́ fi wọn wòlíì, Ọlọ́run lọ́mọ wòlíì, ẹni rẹ tó bá sùwárí láyé. So àmọ́ wòlíì ìlú tẹ́yìn, gbogbo mùsùlùmí náà wòlíì, gbogbo mùsùlùmí òní wòlíì, illa man aba. Àfẹn tó bá yọra rẹ̀ kó òun jẹ́ wòlíì Ọlọ́run kù. Máa kírun, máa gbààwẹ̀. Ìjẹ́ wòlíì òní ọmọ láṣìṣe, ìjẹ́ wòlíì òní ọmọ dẹ́ṣẹ̀. So ọba ní wòlíì ni wọn, wòlíì ni wọn àgbà. Ẹ kò sí wòlíì kan tí ò dé ká máa ka ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nù lọ ni tí ó sì tóbi tí wọn dábẹ́kúta. Pàápàá wa dábẹ́kúta wọn ò ní mí ni pé wọ́n sùn sábẹ́kúta wọn ò ní mí ni. Ẹ Abẹ́òkúta wá jẹ́dùn àpọ́nlé ni bàbá wa fi wá sùn síbẹ̀. So àwọn tó wá jẹ́ ni Ọlọ́run, tó jẹ́ ni Ọlọ́run bíi Sheikh Tajul Adabi àtàwọn tí Sheikh Tajul Adabi kan gbà fún pé àwọn ẹni yìí jù mí lọ tí wọ́n sùn sábẹ́kúta ńkọ́. Àwọn ọ̀rọ̀ tán kan sọ káàkiri ẹ̀ máa he àfàǹdà sábẹ́kúta làfàǹdà wá kú sí. Àwọn kan máa kò sí kéré kan àwọn àlè má dábẹ́kúta ẹ̀ mọ àṣírí tí ń bẹ́ẹ̀ bí ìmọ̀ dábẹ́kúta àwọn ará lọ́run.
Torí wọ́n mọ̀ pé bẹ̀lẹ̀ bọ́ pọ̀ sí ọ̀sẹ̀ bọ́ nìlọrin. Àwọn afáwọn jáde láti lọ pé àwọn ẹ̀sọ́jú ọ̀nà tọ́lọ́ kí ẹsẹ̀ bàbá Tájù Àdábì nìkan lọ jáde. Bàbá Yahya Sufiyan, bàbá Yahya Sufiyan, ìmọ̀ ọmọ ọmọ ẹ lọ béèrè wọn sálẹ̀ àlùkò nílé ayẹ̀nà gbogbo ọ̀nà àti bàbá wọn Sufiyan àti bàbá wọn, bàbá wọn Yahya, àwọn méjèèjì ìkírun wọn kú sí ọ̀nà kírun ni wọ́n ṣe dáwà lọ kírun kankan, sọ́rí Ìrágbìjí, gbogbo kírun yẹn, gbogbo àdà àgbà nkankan Ìkírè, gbogbo àwọn bẹ̀yẹn, Iléṣà, gbogbo bẹ̀yẹn ni wọ́n ṣe dáwà lọ tí wọ́n kó mbẹ́. Kí là ń wí, kí là ń wí? Àwọn bàbá wọn ní gúgúrú, ẹ lọ béèrè wọn ní Èkìtì. Àwọn ni wọ́n ga umbrella ẹ̀sìn síbẹ̀. Lọ béèrè lọ́wọ́ ẹni bọ́ọ̀lù tí wọ́n jọ máa dún wọn pé méjì. Kí là ń wí, kí là ń wí? Bàbá onígúgúrú kan náà, ilé wọn àti ilé sàlátì báyìí, ẹ̀yìn wọn kọjú ra báyìí. Àbátájì làlábì l'Abẹ́òkúta, àwọn ẹlòmíì tún lọ, àwọn ẹlòmíì tún lọ, àwọn ẹlòmíì tún lọ, bí lọrin ṣe ń ṣe nìyẹn. Sì múra pé kinní kan Abẹ́òkúta, ẹ máa tanra yín.
Abẹ́òkúta máa tara yín. Bàbá ṣe ìbádà Abẹ́òkúta, Abẹ́òkúta náà ti tẹ́lá.
Abẹ́òkúta láti tán náà Amẹ́ríkà.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ti jẹ́ pápá gbalagbà ní sọ̀rọ̀ yìí, ẹja fún yín léyìí. Wọn tànà sálọ̀ ọkọ̀ kéwù mbẹ̀ wọn náà lọ tànà iná kíní bẹ l'Abẹ́òkúta, iná ẹbọ àbí nọ́ọ̀sà àbí náà mímọ̀. Ẹ̀sọ́ àfáà tí yàrá máa lọ kéwù lọ́dọ̀ wọn l'Abẹ́òkúta, kí ẹ ti pẹ́ lọ kọ́ wọn lẹ́sìn Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ẹ̀sọ́ àfáà tí tájì lábí lọ kọ́ kéwù l'Abẹ́òkúta, kí ẹ ti pẹ́ wọ́n kọ́ wọn bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ lẹ́sìn Ọlọ́run. Ẹ̀ ọmọ Abẹ́òkúta, ọmọ Abẹ́òkúta, ẹ̀ mọ̀ pé ìlú Abẹ́òkúta wọn ni wọ́n mọ̀ pé ibi tí kúfùrù pọ̀ sínú ebi wọn ni òtán lára àwọn ará bẹ̀rẹ̀ sí. Tẹ gbogbo ìjọba jáde náà àfa bẹ̀rẹ̀ àfọwọ́ polówó ẹbọ àfàwọn kọ̀ọ̀kan tá a yóò kọ́ wọn tá a mọ̀ wọn pé àwọn yẹn dáadáa lẹ́yìn wọ́n dúró bọ́lọ̀ tí wọ́n dúró. Abẹ́òkúta wọn náà lẹ ti yọ RMQK yìí. Abẹ́òkúta náà ni Musa táwọn náà ti ń jáde àtàwọn tó tó dàbí tiẹ̀ láwọn sọkúsọ tí wọ́n bẹ́ẹ̀ sọ́nà wọn bá jẹ́. Wọ́n máa ranjú wọn òsì kalẹ̀, wọ́n ti mú tí yó àwọn tẹ̀sùn báwìrì wọ́n lọ mọ́ wọn ti àwọn èèyàn lọ́nà. Irú àwọn èyí àwọn àfáà lọ ní tòní, láwọn tí wọ́n láwọn jẹ́ àfáà lọ ní tòní, tí wọ́n ń pe àwọn ológo lọ ní tòní. Irú àwọn èyí ni wọ́n máa pè wá. Kìí sàwọn ẹgbẹ́ tí wọ́n ń pe àwọn ológo lọ ní báwọn lè báwọn náà wí o, tó bá jẹ́ pé àwọn tó máa wùwà tí fi bá wọn wí, àmọ́ kìí sàwọn tí mo mí làwọn àfáà tí wọ́n jọ jẹ́ kankan náà tó máa pe àwọn lọ́rẹ̀ lórí fíìdì, lórí pápá pápá ẹ̀sìn. Wọ́n ní ẹ̀múrú sàtánì kan ní kìnìkan, irú wo ni irú kèfèrí tara rẹ̀? Ẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, àwọn bàbá wo ṣe báwọn ni. Àwọn àgbàlagbà ẹ̀ ṣe ń bá lọrin ló kọjá, ẹ̀ ṣe ń dójú ti lọrin níbi àìfẹ́ kan sí ẹ̀sìn. Kí làwọn bá ilé tó bá wọn ni sí wọ́n gbogbo nǹkan lọ́wọ́ ṣe fún wọn, gbogbo nǹkan. Wọ́n táwa kálá lọ́la ìfọwọ́ hasbuhu. Ẹ̀ ń bá lọrin ló kọjá, ẹ̀ ń dà lọrin ló kọrú, ẹ̀ ń pa lọrin ló kọdà. Ọlọ́run bí yín sí àwọn bàtẹ́ ń change yín náà bí yín.
Ó tó dò. Ó tó wá kí Agége. Wọ́n wá fẹ́ lágége, wọ́n fẹ́.
Àbáyẹ mọ́tẹ́ ń wí pẹ̀lú tẹ́sẹ̀ sọ yìí. Ṣé kálá lọ kọ́kọ́ ní Abẹ́òkúta ni? Ẹ̀sọ́ àfa àwọn ẹyọ kan tó wá láti Abẹ́òkúta. Wọ́n lọ kọ́ àwọn èèyàn lẹ́sìn Ọlọ́run. Èkó àwọn èèyàn ti pọ̀, àfa àti pọ̀ lẹ́kọ̀ọ́ náà. Ìbàdàn ó kún fún àfa ni. Kí wọ́n fẹ́ lọ kọ́ wọn, kí wọ́n fẹ́ lọ kọ́ wọn ní Ìbàdàn? Ẹ̀sìn wọn mọ̀ ń bẹ̀ ni àbí kí wọn mọ̀ ń bẹ̀? Ìsìn fi pọ́n wọn lẹ́kọ̀ọ́ Ọlọ́run ti Ìbàdàn nìyẹn. Kí wọ́n fẹ́ lọ kọ́ wọn bẹ̀? Sọ́sọ́gbó ni ọ̀la àfa ni. Bẹ́ẹ̀ wọ́n ṣe pọ̀ tó mi àfa náà wà ń bẹ̀. Sọ́yọ́ ni ọ̀la àfa ni, kànrìnkànrìn àwọn àfa ni wọ́n yọ ń bẹ̀. Kátó máa rí àwọn àbá kí ó gba góòlù lónìí táwọn tẹ̀sẹ̀ bọ̀sẹ̀. Àmọ́ ìjọba fẹ́ ṣe Òṣokolo ní àbí Ọ̀sàkálá, méjèèjì wọ́n ń dà pọ̀ ni. Humanity kankan ò yí àwọn tiwọn. Àṣẹ ìgbọ́kùnrin aláwọn àwọn fẹ́ jẹ mọ́mọ́ ní sọ Ọlọ́run kò ní fún yín jẹ. Torí bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ lọ dẹ̀sán Ọlọ́run ni. Àtàwọn ọdún wọn wà kóra wọn jọ. Àwọn àfa àgbàlódé, àwọn àfa àgbàlódé pẹ̀lú agbára yẹriyẹri bẹ́ẹ̀ sọ Ọlọ́run bá jẹ́.
Ṣùgbọ́n nígbà náà Abẹ́òkúta, Abẹ́òkúta ni. Wọ́n máa tẹ́lẹ̀ náà tèmi, mo dá Abẹ́òkúta.
Ẹ̀sọ́ ń tẹ́yìn wá l'Abẹ́òkúta àti mọ̀ntẹ́ wà lọ́kọ́dà bẹ́ẹ̀ sọ. Mo rò kọjá yín ọ̀tà mọ́. Ẹ fẹ́ lọ́dọ̀ RMQK ẹ lọ. Àfáàndá láàfà l'Abẹ́òkúta ni ẹ júwe àfáàndá tó tayà àfáàtà àfáàndá àfáàndá lọ kọ́ wọn kéwú bẹ́ẹ̀ ni. Ti àmúra àfáàndá àfáàndá tẹ̀tọ̀ lọ́nà àfáàndá mọ́nà kọ́ wọn kéwú ni. Sógun ni wọ́n wá lọ bẹ́ẹ̀ ni. Ẹ̀sọ́ tí ń bẹ l'Abẹ́òkúta tára lọ ní wá lọ bẹ̀. Ntara lọ ní lọ ṣe bẹ́ẹ̀ kéwú ni wọ́n lọ kọ́ wọn. Ẹ proof wa rọ́ǹgì ká kó àwọn tí wọ́n kọ́ jáde, ó kọ́ wọn ká kó wọn jáde fún yín. Àtàwọn sí Ọlọ́run tí wọ́n ṣe bẹ́ẹ̀. Abẹ́òkúta tẹ́yìn wálẹ̀ lọ yìí, ẹ sọ bí tẹ́ lọ́mọ ẹ̀já mọ́. Ní ṣe bàbá yìí, ẹ̀yìn Ìlọrin. Tí bàbá alágbára omi ò ní jù bá ń lọ lónìí.